Hello, hello everybody. Yeah. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ jẹ́ ká fi yéra wa. Timo Starboy Channel Blogs on Facebook, on YouTube, Timo Starboy Reality Talk TV. Yeah. Ẹ káàbọ̀, mo kí yín, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ kú ìyálẹ̀ta. Ọ̀dẹ̀ ọdún bí, a máa dùn fún wa ni o. Lórí ètò wa Timo Starboy, òun náà lẹ̀ ń wò, orí ìkànnì náà lẹ wà. Ẹ máa bá wa share, kẹ́ dẹ̀ máa comment, kẹ́ like, kọ́ máa flag page yìí. Ọlọ́run á máa tún ti ń ṣe. So ìkan nínú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá Sunday Igboho, òun la fẹ́ fi fídíò ẹ̀ hàn. Bọ́n ti sọ pé àwọn ò ní jáwọ́. Àwa náà a máa episode tá a máa fún wọn àti mọ̀, àmọ́ ibi tí episode wọn máa dé. Àwa náà à ní jáwọ́ lórí ọ̀rọ̀ wọn. Tó bá ṣe ń gbé wá, àwa náà máa gbé padà fún wọn. So ìkan nínú wọn ó pe ẹ̀ ní aka diski àbí kí ló kọ ẹ̀, mo tiẹ̀ mọ̀ bá ṣe lè pè é. Òun ló ń sọ̀rọ̀ tó fẹ́ advice èèyàn, ẹni tí ò advice ara ẹ̀. Ṣùgbọ́n ní ẹni tó bá máa fúnni láṣọ, tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò ni, gẹ́gẹ́ bí òwe àgbà. Èèyàn tó fẹ́ advice èèyàn tí ò dẹ̀ ní adviser, tóun gan advice ara ẹ̀, òun sọ pé Yorùbá Nation ti tán, wípé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, ó lè ní gbogbo wọn, ó bẹ̀rẹ̀ sí ń bú wọn. Tó bá ń bú ẹ ń sìn wá, wọ́n á náà sọ̀rọ̀ ságbàlagbà. Wọ́n á tún náà sọ̀rọ̀ ságbàlagbà wípé àwọn ọmọ Yorùbá Nation ti dé o. Ṣé wípé àtọ́ wọn, àwọn náà ń tọ́ wa. Ó dẹ̀ pé ẹ̀ ní Yorùbá. Èmi ò mọ̀ bóyá Haúsá ló bá yẹ sùn àbí àwọn Fúlàní náà bá yẹ sùn tó fi ń ta àbùkù sí orílẹ̀-èdè Yorùbá, tó tún ń ta àbùkù sí Sunday Igboho Òòṣà tó jẹ́ ọ̀gá tiwa, tó jẹ́ ẹni tó ń jà fún ọmọ ẹ̀tọ́, tó fẹ́ gba ìran ẹ̀ nínú oko ẹrú. Àbí irú èwo leléyìí? Ṣé rí pé àtọ́ wọn nísìnyí náà tún ti ń gbé wá o. Wọ́n tún ti ń gbé wàhálà wọn wá. So táwa náà bá dẹ̀ bu, tá bá ta sí wọn sìn yìí, tá ta yẹ̀pẹ̀ sí wọn lójú sìn yìí, wọ́n á ní àwọn ọmọ Yorùbá Nation wọ́n ti dé, wípé èébú la mọ̀ bú. Ìwọ ń sọ pé olè ni wọ́n, wípé kò sí Yorùbá Nation, wípé kí Sunday Igboho Òòṣà kó jáwọ́. Ṣé ó seek advice fún lọ́dọ̀ ẹ ní pé kó advice òun, àbí wọ́n ni adviser ẹ̀, àbí wọ́n ni agbọ̀rọ̀dún ẹ̀? Ṣé wọ́n la agbẹnusọ ẹ̀? Ṣé wọ́n ni agbẹnusọ? Torí ẹ tútù dé nìyẹn o. Ẹ tútù dé, ẹ̀yin haters, ẹ̀yin haters Ìgbòho. A ti sọ fún yín pé Ọlọ́run ló di orí ẹwà fún àkùkọ. Ohun tá a bá dẹ̀ pè lórí, èèyàn kan ò fi ń tẹlẹ̀, èèyàn kan ò fi ń yí yẹ̀pẹ̀, èèyàn kan ò fi ń rìn, èèyàn kan ò fi orí rìn láyé rí. So nísìnyìí ẹ tún ti ń gbé wàhálà yín dé. A mọ̀ bí tẹ belong sí, a mọ̀ pé ọ̀dàlẹ̀ náà ni gbogbo yín, ẹ dẹ̀ máa bálẹ̀ lọ ni. Ọ̀dàlẹ̀ bálẹ̀ kù, ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ ni. Ó ti sure, orí alálẹ̀, alálẹ̀ gan kò ní gbà fún yín pé kẹ́ máa gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kun tẹ̀ ń bá kiri. Bẹ́ẹ̀ náà ni wọ́n pè kan náà ní mẹ́wọ̀ aká àbí kí náà pò ó kọ ẹ̀. Ṣé ó kọ rere nìyẹn? Òun sọ pé Sunday Igboho ó ń jambla ni, ó ń jantọ́ọ̀kì ni. Ìkan náà ní kò lóògùn. Kí ló kan gbogbo yín pẹ̀lú gbogbo rádàdà yìí? Ṣèbí tí ò bá lóògùn, ṣé ó tiẹ̀ sọ fún yín pé òun lóògùn ni? Ọlọ́run ló ń pè, ó lóun lọ́lọ́run. Tí ò bá lóògùn, ó lọ́lọ́run. Ẹ dẹ̀ fi gbogbo wèrè lẹ̀. Àbí? Bá ṣe ń pa náà kan lẹ́yìn tún ń rù kan, ẹ̀yin ọmọ àlè gbogbo yìí. Ọlọ́run á máa fojú yín hàn ní gbangba báyìí. Ọlọ́run á máa tú àṣírí yín, àṣírí yín ò ní bò. Àti sọ, àti ti wọnú ànádá oṣù míì nìyẹn, ẹ ti gbé dé. Èpè lọ̀rọ̀ yín gbà. Àrá la máa rán sí yín, Ṣàngó la máa rán sí yín, Ògún la máa rán sí yín lọ́wọ́ ta wà yìí. Torí tí ẹ bá jáwọ́, tí ẹ bá jáwọ́, ẹ máa jásẹ̀ ni. Ìjọ́ lẹ fẹ́ sọ ọ̀rọ̀ ọ̀tẹ̀, ìjọ́ lẹ fẹ́ sọ dà? Ọ̀tẹ̀ lónìí, ọ̀tẹ̀ lọ́la. Ẹ̀yin ọmọ Yorùbá yìí náà dẹ̀ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá burúkú yìí tẹ kóra yín pọ̀, ẹ̀yin ọmọ àṣàpọ̀ yìí, ẹ̀yin ọmọ àṣàpọ̀, àmọ́ bí tẹ́ ti wá. A ní tí ẹ bá lè fi ọwọ́ sowọ́pọ̀, ẹ pack well, ẹ jókòó sáyé yín, wọn ò pè yín, àti pé wọn ò pè yín. Èèyàn tẹ́rẹ́jẹ náà ló ń gbàlù. So ó ṣe wá dogun nípa fẹ́ gba orílẹ̀-èdè wa, a fẹ́ já ara wa gbà lórí wèrè tó ń ṣe tí tó ń pera wọn ní One Nigeria, One Nation. Aláṣemọ́ àbí ọ̀rọ̀ wà ń bẹ̀ ni? Ṣé ọ̀rọ̀ wà ń bẹ̀ tí wọ́n bí sóni mẹ́ja ni? A ní àṣemọ́ ti sú wa. Márèjì burúkú tí àwọn Bìrìtìkó tán lẹ̀pọ̀, ó ti sú wa, a dẹ̀ fẹ́ túká. Ọ̀rẹ́ burúkú tẹ́ tán papọ̀, àwọn ọ̀rẹ́ tí wọ́n mọ́nú ara wọn tó yẹ pé ìkà ìkà ni wọ́n, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun lónìí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun lọ́la. Àwọn táwọn mọ́nú ara wọn, ṣèbí tó bá túká kò sí èèwọ̀ ńbẹ̀. Àbí ìyẹn ṣe wá dogun, ṣe wá di wàhálà báyìí? Ṣé ìyẹn ṣe wá dogun báyìí, ó ṣe wá di wàhálà kí wọ́n má lè fẹ̀dọ̀ sórí òróǹro ẹ́? Ẹni tó dẹ̀ ní òun fẹ́ kó yín kò lóko ẹrú, ẹ̀yin wèrè yìí tó dẹ̀ ẹni tó ń jà fún yín tó lóun fẹ́ kó yín kò lóko ẹrú wípé kẹ́ gbádùn ayé yín, kógo yín kó shine, òun lẹ wá ń dì pàpà mọ́, òun lẹ wá ń dì pàpà, òun ni ó wá jẹ́ ọ̀tá yín. Àwọn tó ń pa yín, àwọn ń ṣe ọ̀tá yín, àwọn yẹn lọ̀rẹ́ yín. Àwọn tó ń febi pa yín, àwọn tó ń pa yín sínú oko tí wọ́n jẹ́ kẹ́ dáko, olóko ò lè roko, olódò ò lè rodò, ṣáwọn yẹn gan-an ni ọ̀rẹ́ yín? Ẹni tó wá fẹ́ kó yín kúrò lóko ẹrú, kó ní kẹ́ lè jẹun kánú, kẹ́ lè rìn bó ṣe wù yín, kẹ́ lè sùn bó ṣe wù yín, òun ni ọ̀tá yín sìn. Ó dà pé orí ọ̀pọ̀lọpọ̀ yín ti ń yí, ẹ mọ inú rò, ẹ mọ tẹ́ ń rò, ẹ mọ tó kù fún yín, ẹ lè dánú rò mọ́, ẹ lè dánú rò kẹ́ tiẹ̀ ronú pé à, òótọ́ mà ní tèmi, tá a bá gba orílẹ̀-èdè wa yìí, à lè fẹ́ ẹ̀dọ̀ sórí òróró, à lè yan fandafanda bí ọmọ aládé. So ìyẹn kò ṣeé rò fún yín, ẹ lè ro yẹn kẹ́ tiẹ̀ rò níṣẹ́jú àkànkẹ́ sun mẹ́ta tọkùnrin sùn. Ẹ a ti mọ̀ pọ́ máa lè náà ló pọ̀ jù ní gbogbo yín náà. Tá a bá dẹ̀ gbogbo, tá a bá yọ yín bí jìgá, a ní rọ́nà lọ. Ẹ̀yin ní gbòǹgbò tó ń ta mọ́ alẹ́sẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ gé yín pẹ̀lú àdá ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba mímọ́, a máa gé gbogbo yín dànù ni. Ó ti ń dójú ẹ̀ náà nìyẹn. Ẹ máa gbé bọ̀, ẹ bá wa ń lé, ẹ máa gbé bọ̀. Àwa náà à ní sinmi lórí ọ̀rọ̀ yín. Episode tá máa kà lórí yín báyìí, àti ìmọ̀ ibi tó máa já sí. Ẹ̀ tẹ́ bá ṣe ń gbé wá náà làá náà máa gbé fún yín. À ní jẹ́ kó tutù, à ní jẹ́ kó tutù. Ṣẹlẹ̀ lọ́rọ̀ gbọ́ ni, àwa gan à ní gbà fún yín. Àgbàrá òjò yín kò lóhùn onílé wó, onílé ni ò ní gbà, onílé ni kò ní gbà. Adẹ́tẹ̀dẹ̀ lọ́rọ̀ yín tí ò lè fún wàrà, tó yẹ pé kó dami wàrà nù ni, kó dami wàrà, kó da nǹkan rú ni tiyín. Àwa náà dúró gidigba fún yín. Tẹ́ bá ṣe ń gbé wá fún ọmọ Adéyẹmọ, àwa gan àti wá tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, àti wá tẹsẹ̀ bọ̀. Òkè, ẹ má gbé bọ̀, ẹ rí pé olómi ló máa rẹ̀. Ẹ jẹ́ n play fídíò yẹn kó má dàbí pé mo ń wá wá wí àbí pé mo kàn ń tó ẹjọ́ ni. Ẹ jẹ́ n play díẹ̀ fún yín, díẹ̀ náà ni máa play, torí gbogbo ọ̀rọ̀ játijàti tó tẹ́lẹ̀ ń sọ kò tiẹ̀ kò bá wa ń lé. A kàn ní ká fèsì ní, torí tá a bá fèsì, ọmọ àlè ni ó máa rẹ́sì tí ò ní fọ́. Tá a bá fèsì, ọmọ ní ọmọ àlè ni wá, ọmọ kọ́dẹ̀ la wá, a dúró gidigba. Gbogbo ohun tó any action yín, ẹ máa gbé bọ̀. Àwa gan sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, amọ̀rọ̀ sọ, a dẹ̀ mọ̀ gbọ́, a mọ̀ gbọ́, a mọ̀ sọ. Tó bá tiẹ̀ sọ pé ẹ ká má ta sí yín, tẹ́ bá ti ń ta sí wa, àwa náà a máa lẹ̀ fún yín ni. Ògúlùtù la máa jù fún yín, ògúlùtù òun la máa jù. Ẹ máa ju, ẹ máa ju kínní tó bá wù yín, ẹ máa jù ú. Ó ní ẹ jẹ́ n fún yín fídíò yẹn.
Òòṣà sọ̀rọ̀.
Ṣé ti gbọ́? Olóòṣà ló ń fẹ́ bá sọ̀rọ̀.
Owó bàbá dámì. Ká fún owó bàbá dámì ní advice.
Ẹ jẹ́ ẹ jẹ́ ń gbé sí Ẹ jẹ́ ń gbé sí ẹ, ó fẹ́ fún advice.
A fẹ́ bá Ìgbòho òòṣà sọ̀rọ̀.
Bá sọ̀rọ̀.
Owó bàbá dámì.
Ṣe gbọ́?
Ká fún owó bàbá dámì ní advice.
Ṣe ẹ ojú ẹ̀ ní.
Mo gbọ́ ọ̀rọ̀ bàbá Dami kan.
Akadiski àbí kí ló kọ tó pọ̀ orúkọ ẹ̀?
Wọ́n á rántí ọ̀rọ̀ àwọn àgbàlagbà.
Akadi.
Wípé nǹkan tí èèyàn bá tó yẹ kí èèyàn fi bẹ̀rẹ̀ tó bá fi parí kò dáa.
Ẹ máa gbọ́ o. Kí náà fi ń bẹ̀rẹ̀, kí náà fi ń parí? Ṣé kò ní starting well ni?
Ìyẹn ló fẹ́ mú mi láti advice Òòṣà Sunday Igboho.
Iṣẹ́ ló ń ṣe, iṣẹ́ tọ́lọ́run ló ń ṣe.
Ọmọ ẹ tó ń sọ̀rọ̀ náà, old school daddy.
Old school daddy bo ni jọjú kò jẹ́ old school bo.
Ó yẹ kí n ti ṣe program yẹn.
Ìwọ tó ẹ pé lógogoro ni ẹ.
But
Ẹni tó fẹ́ advice èèyàn tí ò mọ adviser, tí ò ní adviser gidi. Ẹ máa gbọ́ o.
Tí wàá pàdé ẹ̀, wọ́n á ní kó má lọ pẹ́ jù.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ kó rántí ẹni tó mọ̀ gbọ́.
Fún Sunday Igboho ní advice.
Gbogbo ẹ sọ, sorry, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ rántí ẹni tó mọ̀ gbọ́.
Ní advice, máa play ọ̀rọ̀ ẹ o.
Àwa kan ẹ máa play.
Ọ̀rọ̀ tó sọ.
Àwa náà play tiẹ̀, máa gbọ́. Àwa náà play ẹ ń bíbà à ń play tiẹ̀.
tó wá Sọ.
Ojú ẹ̀rẹ̀ iṣẹ́ ti rí.
Mo sọ fún yín, mo wọ́n ẹ̀yin guys.
Òun ló dàbí arúgbó nàkì.
Ní Nàìjíríà títí tẹ wàá ń lo ìbò.
Ẹ wo bó ṣe gbó bí ilẹ̀ Gálílì.
Ẹ kì í pín program yẹn fún àwọn tó wà lára yín.
Ìgbà tí ò wà reasonable.
ní Amẹ́ríkà bẹ́ẹ̀.
Ìgbà tí ò wà reasonable, kò sọ́pọlọ nínú program ẹ̀ náà.
Ẹ máa lọ bọ́.
Kó máa búyàn, kó máa ṣe àtakò yàn.
Ẹ̀yin ọkùnrin máa lọ bọ́ sí ọwọ́ àwọn obìnrin tí wọn ò dáa.
Alátakò. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ lọ o.
Máa lọ bọ́ sọ́wọ́ wọn.
Ẹ fa balẹ̀ kẹ́ gbọ́rọ̀ ẹ o. Ọ̀rọ̀ játijàti ló ń sọ lẹ́nu o.
Wá nǹkan tó ṣẹlẹ̀ sí kan nu yín l'Amẹ́ríkà.
Ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n wá ló ń sọ o.
Nǹkan tó ṣẹlẹ̀ sí ń sìn.
Ẹ gbogbo yín, a máa fẹjọ́ a máa fẹjọ́ yín sun Ògún, a máa fẹjọ́ yín sun Àrá.
Mo ṣe máa sọ fún yín pé kẹ́ máa ṣe dáadáa Ẹ máa lawọ́.
Tẹ́ bá jáwọ́, ẹ máa jásẹ̀.
Máa ṣe àánú. O ní láti kó gbowó lọ sí church àbí mọ́ṣáláṣí.
Ẹ máa gbọ́ o.
Tó bá róbìnrin tó bí ọmọ méjì mẹ́ta tẹ́bí ń pa, ọ̀fun lówó kó má lọ́ tiẹ̀. Àdúrà tó bá ṣe fún ẹ ní time yẹn, ó máa máa ṣe lọ fún ẹ.
Ẹ máa gbọ́rọ̀ àrìndè tó sọ.
Ká kọ́kọ́ advice Sunday Igboho Òòṣà fún ti òkú màmá ẹ̀.
Ẹni tó máa máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́kọ́ wò. Ṣé lè láàfáìsì lẹ́nu?
Ó dẹ̀ need support gbogbo ọmọ Yorùbá. Yes, o ò ṣẹ̀ sí ọmọ Yorùbá Ìgbòho, o ò ṣẹ̀ àníyàn ẹ̀ dá fún ilẹ̀ Yorùbá, but bó ṣe gbé ìgbésẹ̀
Ẹ máa gbọ́ o.
Òun ló worse.
Òun ló worse. Báwo ló ṣe gbé gbèsè?
Ìgbésẹ̀ tiẹ̀ kò bá tẹ̀ bá wàá worse jù.
Báwo ló ṣe ṣorí tọ́bọ̀ ṣe?
tó àwọn agitators tó kó dání tí wọ́n kàn ń hùwà
Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe?
bàjẹ́, ìwà tí ò dáa. Tó wáyé pé wọ́n nìkan ló ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ò ní take it serious much. Ọ̀tá àwọn tó kó tíra tó pera wọn ní agitators ẹ.
Ṣé ń gbọ́ ibi tó ti ń ta sí wa rèé o?
Àjò
Ibi tó ti ń ta sí wa rèé o.
tó gbé ìgbésẹ̀ tó gbé, àwọn ọlọ́ba jẹ́ fún ẹ.
Àwọn agitators. Ṣé ń gbọ́?
Àwọn tó dá wà ń bẹ́ o, ó ní máa nǹkan mi tẹ̀ rántí máa ní ẹ. Very cool, handsome guy báyìí, Àmọ̀tẹ́kùn. Àwọn tó dáa tó yẹ kí Ìgbòho tó yẹ kó team up pẹ̀lú nìyẹn.
Tí mo kí ni
Máa ná Àmọ̀tẹ́kùn ló ń jẹ́ àbí, if I'm not mistaken.
Sáwọn alábọ̀dé.
Very matured guy báyìí. Ká ní irú àwọn yẹn.
Àwọn wo ni?
Òòṣà ló kó jọ, yàtọ̀ sí àwọn ẹja dín àtàtà wẹ́wẹ́.
Ṣẹ gbọ́ o. Ṣẹ gbọ́rọ̀?
Tó ní kọ́ máa
Ṣẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ẹja dín, àwọn kan lẹja dín, àwọn atatẹ́wẹ́wẹ́.
Olórí bá ṣe mistake.
Ṣé ń gbọ́? Òkú ọ̀rọ̀ ló ń jù o.
Yẹ kí àwọn tó ń tẹ̀lé
Àwa máa ju, a máa jù dàrọ́ fún ẹ.
mistake àwọn náà kó pọ̀ jù.
Olórí burúkú ara ẹ̀.
Màá ṣèké díẹ̀ kan fún ẹ torí mo mọ̀ pé o fẹ́ wálé fún òkú màmá ẹ̀. Yes, àjò dàbí ilé. Òòṣà Sunday Igboho, Sunday Òòṣà Ìgboro, Òòṣà owó bàbá dámì, Ìgboro Òòṣà owó bàbá dámì.
Ẹ wo bó ṣe ẹ wo bó ṣe ń kì í.
Wọ́n fi ayọ̀ Wọ́n fi fọ́ ìrìn àjò yẹn fún ẹ. Ìwọ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Kò sí ká má sọ, a lè gbàgbé ẹ láéláé. Wọ́n á gbọ́ ọ̀rọ̀ kan ní kan náà àwọn agitators ẹ Òòṣà, ṣé ìwọ náà rí pé ńgbà tí màmá ẹ kú, mélòó ló lọ sí Ìgbòho?
Mélòó ló lọ sí Ìgbòho?
Sí ìlú yín níbi tí màmá ẹ wà? One, mo fẹ́ kó dìyẹn múná. Àwọn agitators mélòó tó ń agitate fún ẹ, tó ń sọ̀rọ̀ fún ẹ, tó ń gbó bí ajá, tó ń insult àwọn tó ju bàbá wọn àti ìyá wọn, ìyá láyà wọn lọ?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀?
Mélòó ló lọ síbi òkú màmá ẹ?
Kò ń dédé bínú, ọmọ àlè ló ń fa o. Kò ń dédé bínú, ọmọ àlè ló ń fà.
Ó wá ní kan tí máa ṣe fún ẹ. Mi tí ní dárúkọ ẹ̀. Bóyá tó bá gbọ́ old school daddy Akadriski tí mo sọ̀rọ̀ ń sìn.
Old school daddy bò ó lọ́jọ́ kò jẹ́ kó máa mú gógó rẹ̀ bó tó ṣe mú.
Ó sọ fún èèyàn kan wípé òun ò lè wá, nítorí òun ò fẹ́ kí wọ́n mú òun mọ́lẹ̀, nítorí ìjọba Nàìjíríà, wèrè ni wọ́n.
Ìwọ tọ́pọ̀ lò sí lórí ẹ̀ mọ́. Ìwọ náà mọ̀.
Amúgbó ni wọ́n. Wọ́n ní kò sí nǹkan tí ò sọ tán, bí wọ́n máa mú òun mọ́lẹ̀. But well, ẹni tó wá yọ ọ̀rọ̀ yẹn sọ fún mi, ó dárúkọ èèyàn yẹn o. Mo ní kò jọ èmi lójú, nítorí ìgbà tí wọ́n ń ṣe àdúrà òkú màmá Sunday Igboho, gbogbo wọn ò yọjú. Èèyàn méjì, lady yẹn àti máa kan, àwọn méjì ni mo rí níbẹ̀ tí wọ́n jókòó síbi tí wọ́n ti ń ṣàdúrà. Mo bú sẹ́rìn, mo ní òòṣà ò mọ anything. Pẹ̀lú gbogbo bí ṣe sọ̀rọ̀ títí níjọ́sí tí mò ń fi body language ni mo fi ń bá Ìgbòho sọ̀rọ̀, ó dá wa lóhùn. But notwithstanding, mo tún wá fẹ́ advice ẹ ní ti òkú màmá ẹ.
Advice wo ló ní lẹ́nu wo arúgbó yìí? Ó lọ́jọ́ kò jẹ́ Kó má forí gbé pè.
Gbogbo wa la kí ẹ. Sẹ́ni tí ò ní lọ. But Ìgbòho, ìgbésẹ̀ tó gbé right from start, ó ní good adviser. Ah, ó dẹ̀ dùn yàn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Torí gbogbo wa yìí la fọwọ́ sí ìrìn àjò tó gbé jáde yẹn.
Kí wàá lóde tẹ padà? Kí ló dé tẹ padà?
Èmi gan fọwọ́ sí i. Mo fapá gbogbo orí everything.
Ẹ̀yin ọ̀tẹ̀.
Ìgbà tí mo rí bó ṣe ń ṣe in between ni mo fi back out. Lèmi fi back out kúrò nínú ìrìn àjò yẹn.
Báwo ló ṣe ń ṣe o?
Àwọn ọ̀rẹ́ mi gangan ló kọ́kọ́ back out kúrò nìbàdàn, àwọn tó jẹ́ kí n mọ̀ ẹ́.
Àwọn ọ̀dàlẹ̀ àbí?
Tó jẹ́ àwọn ọmọ olówó Ìbàdàn gidi mi n bá dárúkọ wọn fún ẹ.
Àwọn ọ̀dàlẹ̀ ló back out.
A lot of people ló fẹ́ Yorùbá nation.
Àwọn gidi wọ́n sì dúró gidi gbà tó ń ja ìjà yìí lọ.
Ìwọ fúnra rẹ̀ Ìgbòho.
Liberation la pè é.
Ìgbésẹ̀ ò dáa rárá.
Tó bá yẹ pé Mandela gan ó jáwọ́ ni, ṣé ó máa rí freedom gbà?
Ah, ọmọdé bá fẹ́ dàgbà nínú ilé kò kí ń bá àgbàlagbà.
Irú ẹ̀yin yìí, ẹ wà lára àwọn tó tako Mandela.
Ẹ̀mi ò mo fi pé àwọn kan máa gba ẹ̀bẹ̀ o. Àwọn kan á dẹ̀ gba ẹ̀bẹ̀, wọ́n á gba apology ẹ̀. Torí nǹkan tí àwa máa fi bá wọn sọ̀rọ̀, àtọba àtìjòyè àti àwọn ọmọ, ni kí wọ́n kọ́kọ́ ròyìn pé o ní ẹ̀mí rere, o ní ọkàn gidi sí ilẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀?
Ìyẹn lásán á fi plead fún wọn pé gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú sí Sunday Igboho, kí wọ́n forgive ẹ, kí wọ́n wábì kan nínú wọn kí wọ́n fi forgive and forget Sunday Igboho, nǹkan tó ṣẹlẹ̀.
Kò lè bẹ̀bẹ̀, kí ló fẹ́ bẹ̀bẹ̀ fún?
Wọ́n ní ọmọdé òmẹ̀kọ́ jẹ́ ó ra lọ́wọ́, àbí báwo ló ṣe sọ?
Bí ọmọdé ìmọ̀jọ́jọ́ wo ni?
Sunday Igboho ò ní àwọn tí ìgbà tí mo ti kọ́kọ́ mú mọ̀ pé Sunday máa ṣubú ni mo ti rí pẹ̀lú àwọn àfáà yẹn, mo ti mọ̀ pé Sunday Igboho máa ṣubú.
Kò sẹ́ni kankan. Kò sẹ́ni kankan.
Ibi tí ṣubú Sunday Igboho tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Sunday Igboho sẹ́ni kankan. Ẹ̀tọ́ ẹ̀ ló ń jà fún, ó dẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Wọ́n fi àsìkò yìí sọ fún gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire.
Kó yé yín, ẹ̀yin tó yẹ pé ọlọ́pọlọ dúdú tí ò yé. Ẹ̀yin tí ò yé, ẹ jẹ́ kó yé yín. Àjọ ń jà ní.
Tá a bá sọ̀rọ̀, confam lásọ.
Bí ìlú ṣe rí kò dáa.
Ni wọ́n wá bì kan nínú wọn.
Ìlú rí rúdurùdu, ó yára dáadáa, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ.
Ó máa lé o.
Ọmọ èèyàn fún ọmọ bí ọmọ ènìyàn.
Àgàgà lọ́dọ̀ àwọn ọba àti ìjòyè.
Ẹ wá ní ká máa ṣe kí ni?
Wọ́n wá bì kan nínú wọn
Ẹ
láti forgive Sunday Igboho and forget. But wọ́n máa sọ̀rọ̀ ìtàn ní Yorùbá nation and máa advice Sunday Igboho.
Ẹ mọ ohun tó ń ẹ mọ tó ń lọ. Ṣé ń gbọ́?
Ó gbàgbé Yorùbá Nation for now.
Ẹnu ẹ dánú jàre, ẹ gbàgbé mọ kíni?
Mo tún sọ, mo tún tún sọ.
Gbàgbé kíni?
Ó ṣá.
No going back.
Gbàgbé Yorùbá Nation for now tó bá fẹ́ bọ́ sínú big wàhálà gan.
No going back. A máa gbà á. Tá a bá gbà lẹ́rọ̀, a máa gbà lérè.
Big wàhálà ló máa bọ́ sí tó bá continue.
Ṣé ń gbọ́? Àwọn ọ̀dàlẹ̀ rẹ o, ṣé ń gbọ́rọ̀?
But for now, Jáwọ́ kúrò, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, gbàgbé ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Àwọn ọ̀dàlẹ̀ rẹ o, àwọn ọ̀dàlẹ̀ ẹnu wọn ní.
Because ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ọmọ tó fẹ́ rìn tó fẹ́ rìn tí kò rà
Àwọn tó ń da igi wọ́rọ́kọ́ tó ń dáná rú, àwọn ní. Àwọn àwòrán ọkọ̀ tó ń dọbẹ̀ nù, àwọn leléyìí o. Ṣé ń gbọ́?
Tó ń fìjọba, tó ń lọ fi orí ejò tó fi ń ṣeré, àbó ń forí ọká Ó ń forí ọká ṣeré.
Ṣé ń gbọ́? Ojú ẹ̀ ní. Ṣé ti rí?
Ó lọ ń fìjọba ṣeré.
Ṣé ti rí ọ̀rọ̀ tó ń sọ? Ó ní.
Ò gbọ́ King Sunny Adé ni.
Kí ló sọ o?
Mo kọrin ẹ fún ẹ, òòṣà.
Kí ló sọ o?
Wọn lọ́mọdé ò mẹ́la. Wọn lóun mẹ́la kátakátá láì mọ̀ pé ẹ̀la kátakátá o. Ọba ìjà ni.
Èmi náà wá fẹ́ forin lé ohun tó sọ.
Tó gbé dání yẹn.
Èmi náà fẹ́ forin lé ohun tó sọ. Ẹ̀yin tẹ́ ń porí Adéyẹmọ láì dá o, a mọ̀ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ̀. Ẹ̀yin tẹ́ ń porí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ láì dá, gbogbo yín lẹ̀ ó fara jẹgba. Gbogbo yín lẹ̀ ó fara jẹgba o, gbogbo yín lẹ̀ ó sáré kàbàkàbà. Ẹ̀yin tẹ́ ń porí Sunday Ìgbòho òòṣà láì dá o, gbogbo yín lẹ̀ ó sá wọgbó lọ. Ẹ̀yin tẹ́ ń porí ọmọ Adéyẹmọ láì dá o, a mọ̀ yín o, a mọ̀ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń porí Adéyẹmọ, gbogbo yín lẹ̀ ó fara jẹgba. Tàbá tí àdá máa rán sí yín, a máa rán ṣọ̀pọ̀nná sí yín, gbogbo yín máa sá wọgbó lọ ni, tí ò ní kù ẹyọ kan. Wọ́n ní a máa kọ́kọ́ jagun lé náà ká tó jagun tìta. Tá a bá lé àwọn ọmọ ọ̀daràn yìí, àwọn ọmọ àlè tó wà nílé yìí, tá a bá lé wọn jìnnà sígbó, a lè rógun ìtajà. Fact mo sọ fún yín yẹn. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tàtà, fact mo ń sọ fún yín. Tó àwọn ilé yìí, àwọn náà ń júwe sàárè afọ́jú fàlejò. Àwọn ní kí ló ti ń pè é? Àwọn náà ṣalamí, alamí ni wọ́n. So ó yẹ kó ti yé yín, ẹ̀yin onílàákàyè. Wọ́n ti ń fojú wọn ṣe ìkànnù wọn ni. Ó tún sọ pé tí Sunday ò bá jáwọ́, àwọn tún máa dẹ páńpẹ́ fún un, àwọn tún máa dẹ nǹkan fún un. Ṣe gbọ́? Ṣe ń gbé dè? So ẹ máa jẹ́ kó yé wa, gbogbo àwọn ọ̀tá wa, ẹ jẹ́ ká fíná mọ́ wọn. Ẹ jẹ́ ká fíná mọ́ wọn. Ẹ jẹ́ ká fíná mọ́ wọn. Tí wọn ò bá ti sájà dànù, kán sáwọgbó lọ, a lè rógun yìí jà. Fact ni, a lè rógun yìí jà. A lè rógun yìí jà. So bó ṣe jẹ́ nìyẹn. Ọmọ Adéyẹmọ, iṣẹ́ rẹ ó ń tẹ́ wa lọ́rùn, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ ń tẹ́ wa lọ́rùn, máa báṣẹ́ rẹ lọ. Ìgbòho òòṣà, owó bàbá dámì, iṣẹ́ rẹ ń tẹ́ wa lọ́rùn, máa báṣẹ́ rẹ lọ. Kìnní kan ò ní mì ọ́, máa báṣẹ́ rẹ lọ. Ọmọ ọkọ ni ọ́ o, máa yan fanda, ilé rẹ ló wà, máa yan fanda. Máa yan fanda, ilé ẹ ló wà, mímí kan ní mì ẹ́. Má yẹ káwọn eléyìí kan máa ṣe ó àwọn tí ẹ lè tó bá tẹsẹ̀ náà. Wọn ò lè dí ẹ lọ́nà láéláé. Irú àwọn eléyìí ìṣípinrin ni wọ́n, ẹja wẹ́wẹ́ ni wọ́n. Wọ́n kàn ń fèdè fọ̀ ni wọ́n kàn ń fọhùn ohun tí ò sí ń bẹ̀. Ìhàlẹ̀ wọn ó dàbí kí eku kó máa halẹ̀ mọ́ ológbò ni. Kájá kó máa halẹ̀ mọ́ ẹkùn. Ẹ mọ̀ pé eré ọmọdé ni. Kájá wọn kó máa halẹ̀ mọ́ ẹkùn. Ṣé ọ̀rọ̀ máa wọ̀ ká fi irú ẹkùn ká fi lájá lọ́wọ́? Kó lè wọ̀. So ọmọ Adéyẹmọ, continue kíní ẹ, iṣẹ́ ẹ lọ. Ọlọ́run ló gbé lé ẹ lọ́wọ́.
Olúwa ló di orí irun orí ẹwà fákùkọ wọn. O ò gbọ́ ni, ọmọ Adéyẹmọ, Adéyẹmọ, orúkọ ń rò ẹ́ nà. Bàbá Ádámì, adé ni ẹ́, adé lórí ẹ, kò ní wálẹ̀ láéláyé. Gbàgbé gbogbo àwọn eléyìí, àwọn eléyìí ṣípinrin ni wọ́n. Kò sẹ́ni tó, kò sí mímì kan tó máa mì ẹ́. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni. Ilé ẹ ló wà. Àwọn eléyìí kẹ̀, gbàgbé wọn jàre. Àwọn eléyìí, ìtàn la máa fi wọ́n pagbẹ̀. Ìtàn, ìtàn lọ́rọ̀ máa já sí. Ìtàn ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró gidigba. Ibi tá à ń lọ kò jìnnà mọ́. Ibi tá à ń lọ tó kò jìnnà rárá, kò tiẹ̀ jìnnà, kò tiẹ̀ béwu dé. Torí Ọlọ́run wà lẹ́yìn wa gidigba, ó wà ní, ó ní ká máa lọ, ká máa nìṣó. A lóògùn, a lọ́lọ́run. Ẹ jẹ́ kó máa sọ. Ẹ kàn ń wí lásán náà ni, ẹ kàn máa pariwo. Ariwo ọjà ni, àwọn ò ní wo bẹ̀. Ariwo ọjà lásán ni. Wọ́n fẹ́ máa dún ọ̀wọ̀ ọ̀wù. Irú wọn báwo ni? Wọ́n kéré sí nọ́mbà. Gbogbo àwọn wèrè tó ń sọ pé ẹ pàdé ní oríta mẹ́ta kìíní kan. Ànàfọ́jú, irú wọn, àwọn eléyìí wọn tiẹ̀ lè dúró. Ẹ́ tó bá rí iná Ọlọ́run, tó rí gbogbo àṣẹ Ọlọ́run, tó rí agbára Ọlọ́run, wọ́n máa sá kàbàkàbà ni. Kò ń ṣe tẹnu wàláì. Àwọn eléyìí, ẹ jẹ́ ká gbàgbé wọn jàre. Àní wa tó bá tún padà wá, a máa máa kàn máa lẹ̀, a máa máa lẹ̀ wọ́n lóko díẹ̀díẹ̀ ni, ká máa fi yé wọn pé àwa à ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni wá, a dẹ̀ dúró gidigba. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ bá pín ètò dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kán gbọ́ díẹ̀. Àwa ò sá. Arógun má sá là wa. A dúró gbọ̀ngbọ̀n ni, òkè gbọ̀ngbọ̀n. Òkè ló máa borí ilẹ̀. Òkè, òun náà ló máa borí ilẹ̀. Òkè làwa wà. Tẹ́yin adìẹ bá dẹ̀ forí sàpáta, ó máa fọ́ ni. Tápáta bá forí sọ ẹyin adìẹ, fífọ́ ló máa fọ́ yán kán. So bákan méjì lọ̀rọ̀ wọn. Bọ́n bá ṣe ń gbé wá ní gbígbóná, a máa máa dà fún wọn náà ní gbígbóná ni. A máa dà lù wọ́n. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká tó pàdé. So mo fi Ọlọ́run sìn yín. So ẹ máa wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run á máa dúró ti gbogbo wa. Lágbára Ọlọ́run, no going back ni. A ti gbọ́ orílẹ̀-èdè wa. Nàìjíríà wọ́n ti ń da gbogbo ẹ̀rù, wọ́n ti dọwọ́ gbogbo ẹ̀rù. Gbogbo ẹ̀ ti rí jágajàga, ṣọ́fà ṣọ́ọ̀fù ẹ̀ kò tiẹ̀ dúró mọ́. So kò sí pillar, kò sí anything. Gbogbo ẹ̀ ó ti di bàṣàbàṣà, bàṣàbàṣà bí àkísà ilé onílá fún. Ẹ mọ̀ pé àkísà tó bá fi kọ́, tí àwọn alámọ̀là tó bá fi kọ́ ojú ọ̀nà tó máa fi nu kinní. Ẹ mọ̀ bó ṣe máa ń dẹ̀tí tó máa rí jágajàga. Bí Nàìjíríà ṣe rí nìyẹn, wọ́n ti fọwọ́ nù lára. So bye bye ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ètò mi tó lọ, mo ní wọ́n ti gbé sí, wọ́n ti gbé sí mọ́ṣúárì. So ká kàn ṣe burial ceremony, ká rí mọ́lẹ̀, kó máa bá tiẹ̀ lọ. So new nation òun làwa wà fún. Yorùbá nation, here we go, no going back. Ọmọ Adéyẹmọ, òòṣà bàbá, mo kí ọ, mo kí ẹ ní mẹ́wàá mẹ́wàá, ológun ni ẹ́. So a wà lẹ́yìn ẹ bíi ké ni. So ẹ jẹ́ ká máa lọ sọ́hùn, ká máa go on sọ́hùn, go on sọ́hùn, go on sọ́hùn. Iwájú iwájú lọ̀rọ̀ tiwa, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, ibẹ̀ náà làwa ń lọ. Àwa ò tún ní dẹ èrò ẹ̀yìn mọ́. Gbogbo àwọn eléyìí èrò ẹ̀yìn ni wọ́n. Àwọn tó ń pọ́n Fúlàní ní abẹ́lá ni. Wọ́n kì sí àsì Fúlàní. So ẹ jẹ́ kí wọ́n máa ṣe tiwọn. Ológogo matter. Anyway, bye bye guys. So have a lovely day. See you next time. Bye.